Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ogúnjọ́ nínú oṣù keje ọdún yìí, èyàn the 20th of July 2027, ó ní olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní ó kéde ìyànsípò àwọn ọ̀gá iléeṣẹ́ àti ẹ̀ka ìjọba àpapọ̀, tó sì jẹ́ pé lára àwọn tí ó kéde tó yàn sípò ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Peter Ayọ̀délé Fáyọ̀ṣe, ẹni tí ìnagijẹ ń jẹ́ Òṣòkòmọlẹ̀ ẹkùn ọkọ̀ òkè irúnmọlẹ̀ tó ń jẹ́ Rice, tí ó yàn gẹ́gẹ́ bí ọ̀kan lára ọ̀gá iléeṣẹ́ ìjọba àpapọ̀ tuntun. Ṣùgbọ́n ó tó jẹ́ pé àṣírí ìdí tí Tinubu fi yan Fáyọ̀ṣe sípò àti àṣírí tí àbúrò Fáyọ̀ṣe Isaac Fáyọ̀ṣe tó tú síta orí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ la mú wá nínú ìròyìn yìí. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní olóyè Ayọ̀délé Fáyọ̀ṣe lòún wà, ṣùgbọ́n ògúnnágbòǹgbò alátìlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni, tó sì jẹ́ pé yàtọ̀ sí pé ó ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ọdún 2023 tán dalẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP àti olùdíje wọn Alhaji Atiku Abubakar, níṣẹ́ ni Ayọ̀délé Fáyọ̀ṣe tún ti kéde ìpè lọ́dún tí ó ń bọ̀, Tinubu lòun yóò tó ṣiṣẹ́ fún, tóun ò ní ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú PDP òun. Ṣá o, ọjọ́ Monde ọ̀sẹ̀ tá a wà yìí ní Tinubu ló fi Fáyọ̀ṣe ló fi ṣe alága àjọ tí ó máa rí sí iná ẹ̀lẹ́tíríkì ní àwọn ìgbèríko orílẹ̀-èdè Nàìjíríà, ìyún the Director General of the Rural Electrification Agency, REA, ìní ó fi Fáyọ̀ṣe ṣe, tó sì jẹ́ pé níṣe ìní àwọn èèyàn ni wọ́n ń kí Fáyọ̀ṣe kú oríire. Ǹjẹ́ kí làṣírí ìdí tí Tinubu fi fi Fáyọ̀ṣe sí ọ̀gá àjọ iléeṣẹ́ yìí? Nítorí pé ọ̀pọ̀ èèyàn rò pé ipò ńlá bíi mínísítà tàbí aṣojú orílẹ̀-èdè yìí ló yẹ kó fi ṣe, ṣùgbọ́n a gbọ́ pé Fáyọ̀ṣe fún rẹ̀ ó ti jẹ́ kó di mọ̀ pé òun ò lè ṣe mínísítà tàbí aṣojú orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Iṣẹ́ tí ò sì ní gba àsìkò ẹ̀ púpọ̀ jù, tí ò ní fún ní wàhálà ní la gbọ́ pé sọ fún Tinubu pé òun fẹ́. Ìdí àṣírí ìdí èyí la gbọ́ pé wọ́n ti fi ṣe alága àjọ Rural Electrification Agency, tí a sì gbọ́ pé ní àjọ yìí ní tí Fáyọ̀ṣe ni yóò ti tún máa mójútó àwọn iná, ìyẹn bí iná ṣe ń tàn ní àwọn ìgbèríko orílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Ṣá o, nígbà tí ìròyìn jáde ní àbúrò Fáyọ̀ṣe tí àárín wọn ò gúnrégé, ìyún Isaac Fáyọ̀ṣe, ìlú mà tú àṣírí ẹ̀gbọ́n ẹ̀. Ó ní nígbà tí Fáyọ̀ṣe fẹ́ kúrò ní ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì, ní tó sọ fóun ni wípé òun ò tó di ipò kankan mú lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, nítorí pé òun ti gbìyànjú tó. Ó ní Fáyọ̀ṣe lòun ò lè ṣe sẹ́nítọ̀, òun ò lè ṣe mínísítà, òun ò lè ṣe ọ̀gá àgbà àjọ iléeṣẹ́ kankan mọ́, òun fẹ́ kọjú mọ́ iṣẹ́ àti ìgbésí ayé òun. Ó sì wà ló jẹ́ kàyéfì fóun pé Fáyọ̀ṣe wá lè gba irú ipò kékeré bẹ́ẹ̀. Ó ní ká tiẹ̀ ní mínísítà tàbí aṣojú Nàìjíríà, ipò náà ló gbà ní ó ní ò bá dáa. Ó ní ipò àjọ iléeṣẹ́ lásánlàsàn tí ò ní iyì àti ipò ńlá ẹni wọ́n wá fi ń fún odidi ẹ̀gbọ́n òun. Tí Isaac sì ní àṣírí ìdí tí Tinubu fi ṣe eléyìí ni pé nígbà tí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress, NDC, yan Peter Gregory Obi, tó ṣàbẹ̀wò sí òun lópin ọ̀sẹ̀ tó kọjá, nítorí ẹ̀ ni wọ́n Tinubu fi sáré fún ẹ̀gbọ́n òun náà ní ipò láti lè fi dá ìjà sílẹ̀ nínú ẹbí.